Lọ́wọ́ Jésù yìí fún ìyanu, ìyanu ọ̀rọ̀ rẹ̀, ìyanu orúkọ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà yìí. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tó fún wa yìí. Somebody begin to exalt him, magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà yìí o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó lágbára lórí ohun gbogbo, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ bí ìsádi ńlá, ìrànlọ́wọ́ ńlá. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Jésù ṣeun. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Olùgbàlà, a gbé ọ ga láàárọ̀ yìí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ fún àǹfààní ńlá èyí tó gbélé ọ lọ́wọ́. Dúpẹ́ fún orúkọ rẹ, orúkọ rẹ lórí ayé rẹ sẹ́. Dúpẹ́ fún ìyanu tó rí gbà. Bolówó ṣeun. Wọ́n tó pọ̀ nípa tagbára, ó ṣeun. Wọ́n tó pọ̀ nípa tagbára, ó mà ṣe é. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ la gbéga fún àǹfààní ńlá yìí. Somebody begin to thank him. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe inú ayé rẹ. Ibi tó báyé rẹ débi tó ń báyé rẹ lọ. Let's begin to thank him. Let's begin to appreciate him. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà, á yìn ọ́. Jésù, á gbé ọ ga. Jésù, á fi ọpẹ́ fún ọ. We lift our voice in praise to you. A fìyìn fún ìwọ Jésù fún oore ọ̀fẹ́ ńlá yìí, fún àǹfààní ńlá yìí, fún iṣẹ́ ìyanu rẹ, bàbá. Ẹni mọ Ísírẹ́lì, ò ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní yìí, ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè, ọba tó pa ọ́ mọ́ lọ́wọ́ ewu gbogbo. Lift our voice in praise to him, in honor to the Lord. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank you, Lord. Thank you, Jehovah God. Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ẹni ọmọ Ísírẹ́lì, gba ọpẹ́ yìí, Olúwa gba ọpẹ́. Begin to thank him. Tell him to take all the glory. Olúwa, gba ọpẹ́ mi, gba ìyìn mi fún iṣẹ́ ìyanu ìwọ Jésù yìí, fún iṣẹ́ ògo ìwọ Olódùmarè lórí ayé wa. Olùgbàlà ó máa ṣe ò. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nínú ayé rẹ, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé ọmọ rẹ, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ilé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe. Olùgbàlà ó máa ṣe. Jésù máa ṣe o. Jésù ṣe o. Ọba tí ò jẹ́ kí ewu òru wú ọ́. Jésù ṣe o. Alágbára gíga, ó máa ṣe o. Jésù ṣe o. Mo yìn ọ́. I thank you, Father. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù alágbára. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ.
Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ ọba tó pọ̀ nípa tágbára, tó pọ̀ nípa tágbára, ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o, ọba tó pọ̀ nípa tágbára. Jésù ó ṣe fún tó ń ṣe inú ayé mi. Jésù ó ṣe o. Mo dúpẹ́ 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 dúpẹ́, mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ lọ́ba. Óyá óyá, mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Kábíyèsí, mo gbé ọ̀gá torí wọ lọ́ba. Abániṣe òde ọ̀run ńlá. Akó ayé ẹni yọ lọ́wọ́ ewu gbogbo. Kábíyèsí o ṣé o, Olódùmarè ńlá o. O ṣé bàbá lórí ọmọ gbogbo. O ṣé bàbá lórí iṣẹ́ gbogbo. O ṣé bàbá lórí ilé gbogbo. Ah, mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ọ. Ó yá dúpẹ́ sẹ́, mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ọ lọ́ba. Ó ṣé Ọlọ́run mi. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Adúró táyé ni lọ́wọ́ gbogbo. Jésù ìmọ́lẹ̀ ayé sẹ́, mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ bàbá. Óyá óyá, òwe gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí wọ lọ́ba. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì mí. All my sin, forgive me, O God. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi àti àbàwọ́n mi nù. Let your blood wash away all my sin. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ gbogbo àbàwọ́n mi nù. In any areas of life that I have sinned against you, which I know. You know that you have sinned. If you say you have no sin, the Bible says the truth is not in us. God wants every one of us to acknowledge ourselves. Ọlọ́run, mo mọ́ra mi lónìí, mo dẹ́ṣẹ̀ sí ọ. Olúwa dárí àṣírí mi jì mí, ẹlẹ́ṣẹ̀ ni mí bàbá. I've sinned against your word. Mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ bàbá. I've sinned against your word, but have mercy on me. Ṣàánú fún mi bàbá. Orúkọ Jésù mi tó wà sẹ́. The Lord should show his mercy over your life. Olúwa fi ọwọ́ àánú rẹ fún ayé mi lónìí. In the name of Jesus, begin to pray for that mercy of God. Ẹ ká béèrè fún àánú ńlá Ọlọ́run yẹn. The Lord Jehovah God to have mercy upon our life. Olúwa ṣàánú fún ayé mi lónìí. Ìkàndòrì màkàsúdò kàṣíntì bùkátà. Ẹ fi orúkọ Jésù dáadáa mi tẹ́ wá sẹ́. The Lord Jehovah God to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Àánú kó ṣe ògo fún mi lónìí. Let the mercy of God prevail over your life. Àánú kó ṣògo lórí ayé mi. Let the mercy of God prevail over your own. Àánú kó ṣògo nínú ilé rẹ. Let the mercy of God prevail over your children. Àánú kó ṣògo nínú ayé ọmọ rẹ. Let the mercy of God prevail in every areas of your life. Ẹ fi orúkọ Jésù dáadáa ń bi tẹ́ wá. Olúwa jẹ́ kí àánú rẹ ṣògo lónìí. Let your mercy prevail in the name of Jesus. Mashika tori makasintori aba. Makotori makasintelebo. Orúkọ Jésù dáadáa. Kí àánú Ọlọ́run kó ṣe ògo lórí ayé rẹ, lórí ilé rẹ.
Letekeri makasinto yaba. Àánú Ọlọ́run ṣògo lóru èní. Let your mercy prevail in every areas of my life. Somebody lift your voice to Jesus. Masanto tatayaba. Matori masuto toli masinketelebohum. Bí orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí àánú rẹ ṣògo lórí ayé mi lónìí. Èkadórí makuso tóli makapruta yé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ fi àánú rẹ ṣògo fún ayé mi. Let your mercy prevail over my situation in the name of Jesus. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Ní òru èní, láàárọ̀ yìí, this morning, ask the Lord to have mercy upon your life. Ṣàánú fún ayé mi ní bàbá. Mokotali sẹ́ńtẹ̀lẹ́bọ̀. Borúkọ Jésù dáadáa. Ṣàánú fún ìpín mi, bàbá. Somebody begin to pray that the Lord Jehovah God to have mercy upon your life. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ní orúkọ Jésù, mokodi kátayaba. Olúwa, ṣàánú fún mi, kó gbẹ̀tọ́ mi fún mi láàárọ̀ yìí. Ask the Lord to have mercy upon your life. Ask Jehovah God to have mercy upon you. Ask Jehovah God to have mercy upon your home. Kí Ọlọ́run kó ṣàánú fún ilé rẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wá sẹ́. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Pray for the mercy of God in your life right now. Ìwọ ayé mi yìí, rí àánú gbà. Ìkótàlímà sáìndé yaba. Pray for the mercy of God. Ìwọ iṣẹ́ mi yìí, ó yá, rí àánú Olódùmarè gbàṣẹ́. Can you pray? Can you tell him to have mercy upon you in every areas that you have been waiting for his miracle? Ní gbogbo ọ̀nà tó ti ń dóde ìyanu rẹ̀. Ask the Lord to show mercy. Olúwa, jẹ́ n ráàánú rẹ̀ gbàṣẹ́. Kòdòmó ṣàdáyàrá títẹ̀lé mo kó santayaba. Lèkètòrì mo ṣètèrì mo sóńtòrì mo sóńtò yaba. Bí orúkọ Jésù. Ìwọ agbára àánú ńlá máa bọ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Èkádà yanamaka sontori makasintia. Orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run, wọnú ayé mi wá. Let the mercy of God prevail in every areas of life. Kí ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi láyé. That all what that is yours be possible for you. That a way out for your life. Ọ̀nà àbáyọ rẹ kó là lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù ti Násárẹ́tì. A makasado kata. Èlè makandoro mosintelebo. Pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. In the name is your mercy that I need. Àánú rẹ ní ayé mi ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Makosto yana makashintiyaba. Is your mercy that I need. In the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Àánú rẹ ni mò ń fẹ́ lórí ayé mi. Somebody open your heart to God in the name of Jesus. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me, O God. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. In the name of Jesus. Tell him to have mercy upon your life. Tell him to have mercy upon your children. Tell him to have mercy in every areas of your life. Ní gbogbo ọ̀nà ayé mi, bàbá. Olúwa, ṣàánú fún mi. Gbé àánú dìde fún mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo tó ń dá àánú rẹ dúró lórí mi lónìí, Olúwa, mú kúrò. But everything that is withholding your mercy from me, ask the Lord Jehovah God to remove it right now. Gbogbo tí ò jẹ́ rí ìyanu rẹ, bàbá, Olúwa, mú kúrò nínú ayé mi. Gbogbo tí ò jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run, that did not allow me to see the glory of you. Ohun tí ò jẹ́ kí ọwọ́ àánú rẹ kan ayé mi lónìí, Olúwa, mú kúrò. Ìwọ ayé mi yìí, rí àánú gbà. Bí orúkọ Jésù, ìwọ ayé ọmọ mi yìí, rí àánú gbà. Ìwọ ilé mi yìí, rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Let the mercy of God begin to speak over your life. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo. Àánú Ọlọ́run kó máa bọ̀ lórí iṣẹ́ rẹ lónìí. Ẹ pe orúkọ Jésù.
Agbára àánú ńlá. Ìkòdó yẹn màkà sàtẹ́yà bàbá lé iṣẹ́ mi látòní lọ. Ètèlì màkó prada tìkélé mo síta. Kí àánú Ọlọ́run kó ṣògo lórí ọ̀nà rẹ gbogbo. Somebody begin to pray. You need that mercy to turn your life around. You need that mercy to turn your children around. You need that mercy to move your life forward. You need that mercy to lift you up for great things. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ fún mi lónìí. In the name of Jesus. Olúwa, fi àánú rẹ fún ayé mi lónìí. Ìkòtó yàrá kàṣíntìyàbá. Olúwa, fi àánú rẹ fún ọ̀nà mi lónìí. In the name of Jesus. Let your mercy begin to speak for my life. Àánú rẹ kó fọhùn fún ayé mi. Àánú rẹ kó fọhùn lórí ilé mi. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. That the mercy of God begin to prevail. Ìwọ àánú Ọlọ́run, dìde lónìí. In the name of Jesus. Let all the desires of my heart. Kí gbogbo èròǹgbà ọkàn mi sẹ́. All what I've been praying for. Gbogbo ohun tí mò ń gbàdúrà fún. Kí ọ̀nà kó ṣí sílẹ̀. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù látòní lọ. Olúwa, jẹ́ kí gbogbo ohun tó ń dààmú ayé mi dópin lónìí. Let everything that have been troubling my life come to an end. Ẹ kó pe orúkọ Jésù. Olúwa, fi òpin sí ogun ayé mi lónìí. Father, put an end to every battle of my life. Olúwa, fi òpin sí ogun ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ask the Lord that Lord should put an end to every battle of your life. Olúwa, fi òpin to all my struggle, to all my shame. Òpin kó dé bá. Ohun tó bá níbẹ̀rẹ̀, ó máa ń ní òpin. Ìdí tí Ọlọ́run ò fi ní òpin nìyẹn, torí kò ní ìbẹ̀rẹ̀. Hallelujah. And everything that has beginning will also has an end. That's why God never has an end, because there's no beginning. We don't know. Hallelujah. Even though the word in the word, the earth itself that God created has the beginning, and that's why it's going to have the end one day. Ǹjọ́ kan ní ayé ò ní exist mọ́. That God is going to give us a new life because God is there with us, so He has no beginning, He has no end. Ẹ pe orúkọ Jésù, òpin kó dé bá ogun ayé mi o. Let all my battle come to an end, O God. Ẹ kó pe orúkọ Jésù dáadáa. Let all my shame come to an end. Olúwa, jẹ́ kí ìtìjú mi dópin. Let all my disappointment in life come to an end. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi òpin sí ogun ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to put an end to every battle of your life, every struggle of your life, every shame of your life. Ẹ pe orúkọ Jésù lóru èní. Lord, let all my battle come to an end. At this midnight hour this morning, Father, I pray, let all my battle come to an end. Olúwa, jẹ́ kí ogun ayé mi tán lónìí. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà. Ekadayanamako shanto yaba. Lamprende kitele masintelebo. Orúkọ Jésù, ọmọ Ọlọ́run, gbàdúrà kí ogun ayé rẹ parẹ́ pátápátá. In the name of Jesus. Somebody lift your voice to God. Olúwa, fi òpin sí ogun ayé mi. Lord, put an end to every battle of my life. Lord, put an end to every shame of my life. Lord, put an end to every disappointment of my life. I don't know what you are passing through. I don't know what you are passing through this hour. I don't know what is passing through you. Èmi ò mọ tó ń là kọjá. Èmi ò sì mọ tó ń là ọ́ kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí. But you can cry to God of heaven. O lè ké pe Jésù lọ́wọ́lọ́wọ́. That Lord should put an end. Olúwa, mi ò fẹ́ ogun yìí mọ́. My Lord, I don't want this battle anymore. Olúwa, mi ò fẹ́ ìtìjú yìí mọ́. I don't want this shame anymore. Lolúwa, mi ò fẹ́ ìdààmú yìí mọ́. I don't want this struggle anymore. Inkotayalamakasandayaba. I don't want this delay anymore. Olúwa, mi ò fẹ́ ìdádúró yìí mọ́ nínú ayé mi. Can you lift your voice and begin to pray? Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Lord, I don't want this anymore. Olúwa, mi ò fẹ́ eléyìí mọ́. In the name of Jesus Christ of Nazareth. Orúkọ Jésù, lórúkọ Jésù ti Nazareth. Olúwa, bá ogun yìí wí fún mi.
Father, put an end to this shame in my life. Olúwa, bá ogun yìí wí nínú ayé mi. Lord, put an end to this struggle in my life. Can somebody lift your voice to God? Kéèyàn kankan ó gbàdúrà kó sọ fún Ọlọ́run. It's time, oh God. Olúwa, àkókò ti tó. Let this battle come to an end. Ìwọ ogun yìí kó parẹ́. Àkókò ti tó, Olúwa. Into yanamaka shintele santa yaba. Le prendo tukateli mashintelebo. Mayankatali makari mantori makase. Makoro boko sontoli makasa. Le prendo tuketele bokapayaba. Masoto tolike seketelebo kaba. Masoto toto teketelebo. In Jesus' name we pray. Olórin yẹn pé Jésù ló wí pé tèmi ti dayọ̀. Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Ó ní kí n má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Óyá óyá. Jésù ló wí pé tèmi ti dayọ̀. Jésù ló wí pé tèmi ti dayọ̀. Bàbá ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Jésù ló wí pé tìrẹ ti dayọ̀. Jesus have said it. Jésù ló wí pé tèmi ti dayọ̀ sẹ́. Ó ní ó má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Jésù ló wí pé tèmi ti dayọ̀. Jésù ló wí pé tèmi ti dayọ̀ sẹ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ o. Jésù ló pé tìrẹ ti dayọ̀ lórí ọmọ. Jésù ló wí pé tèmi ti dayọ̀ o. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ah, Jésù ló wí pé tèmi ti dayọ̀. Jésù ló pé tèmi ti dayọ̀ sẹ́. Ó ní má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní ó má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́ o. Óyá óyá, ó ní ó má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní ó má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. Ó ní ó má bẹ̀rù mọ́ o, gbogbo ogun ti ṣẹ́. What am I saying? That Jehovah God has declared that your portion is joy. Say, Father, let it be, O God. Olúwa, jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ fún ayé mi. Jẹ́ kó di ayọ̀ fún mi ní ọdún yìí. Let it turn to joy for my life. Jẹ́ kó di ìbùkún fún mi ní ọdún yìí. Let it turn to a blessing for my life. Jẹ́ kó di ògo fún mi. Let it turn to glory for my life. Let it turn that Lord should let it begin to turn for glory for your life. Kó bẹ̀rẹ̀ sí di ayọ̀ fún ayé mi lónìí. Let it turn to my healing. Let it turn to fruitfulness in my life. Ní orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dáadáa. Say, Father, let it turn to blessing for me. Ẹ jẹ́ kó di ayọ̀ fún ayé mi. Let it turn to joy for my life. Ẹ jẹ́ kó di ayọ̀ fún ayé àwọn ọmọ mi gbogbo. Can you lift your voice and begin to pray? Katoli mashintele bokaba. Le prendo tuke tele moshinte yaba. Ẹ pe orúkọ Jésù mokoto tolima shiketelebo. Rapato tolima kasantayaba. Pe orúkọ Jésù dáadáa. La prendo tuko tolima shiketelebo. Masoto tolima kasintelebo kada. Le prendo tuka telima sintoleba. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kó di ayọ̀ fún ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kó di ayọ̀ fún ọmọ ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kó di ayọ̀ fún ilé mi. Can you pray? Let it turn to joy in your life. Let it turn to joy in your home. Let it turn to joy in life of your children. Let it turn to joy in your family. Ẹ jẹ́ kó di ayọ̀ fún mi sẹ́. Somebody pray to God. Ní orúkọ Jésù. Let it turn to joy. Ẹ jẹ́ kó di ayọ̀ fún mi. All your battles today. Ikatayabagaba.
Let it turn to victory for you. Kó di ìṣẹ́gun fún ayé rẹ ní. Ẹ pe orúkọ Jésù. Let it turn to fulfilment for me. Inkotolima kasa gabagaba. Ní orúkọ Jésù, ó ní kó di ayọ̀ fún ọ lónìí. Makanda limaka santayaba. Father, let it turn to joy. Let it turn to an open heaven. Let it turn to breakthrough for me. Ẹ jẹ́ kó di ìbùkún fún ayé mi. Can you lift your voice and begin to pray? Bẹ́ẹ̀ kó gbàdúrà lóru èníṣẹ́. La prando tu katayaba. Ando roboko shantori moko santilia. Enkatuli makasotoli makabaya. Le prendo kukorobo sontoli basentilebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. My Father and my God. Bàbá mi àtọlọ́run mi. In the name of Jesus Christ of Nazareth. Ní orúkọ Jésù ti Nazareth. Let it turn to joy for me. Ẹ jẹ́ kó di ayọ̀ fún mi. Let it turn to breakthrough for me. Ẹ jẹ́ kó di ìbùkún fún mi. In the name of Jesus. Somebody begin to pray to God. Lanu rẹ kó gbàdúrà fún Ọlọ́run. La prendo tu kotolima kashanda yaba. My Father and my God. Bàbá mi àtọlọ́run mi. In the name of Jesus. I say let it turn to breakthrough for me. Ẹ jẹ́ kó di ìbùkún fún ayé mi. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá ní àárọ̀ yìí, as I run to you this morning or this midnight. Say, Father, look into my life. Bá mi gbé ayé, bá mi gbé yẹ̀wò lónìí. Look into my situation. Bá mi wò ó. Look into what I'm passing through. Bá mi wo ohun tí mò ń là kọjá. And give me that joy. Kó o fún mi ní ayọ̀ náà. And give me that rest. Kó o fún mi ní ìsinmi yẹn. And give me that breakthrough. Kó o fún mi ní ìbùkún yẹn. Àṣeyọrí yẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi rò lóru èní. Àì màkàlì màsáìdà. Somebody lift your voice and pray to God. Pé kí Ọlọ́run kó bẹ́ẹ̀ rò lóru yìí. Kí ọ̀nà àbáyọ ńlá là fún ayé rẹ sẹ́. Kí ìdààmú gbogbo ní gbogbo ọ̀nà kó wá sópin. Let all my struggle come to an end. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa, bá mi rò ní òru èní. Ní kòtòlímà sáńdàbàkàbà. Olúwa, bá wa rò ní òru èní. Kí ìdààmú ní kó ṣìkáyàbà. Kí ìdààmú kòtòlímà kàṣà kó dópin lónìí, kó dópin. La prendo tu katelebo. Kí ìdààmú kòtòlímà kó sotólímà kàṣà. Lè kéndòrí moko parabakaya. Lè sínkòtòlímà kàṣíntelebo. Kí ìdààmú kó dópin lórí ayé mi. In the name of Jesus. Olúwa, bá mi rò ó. Makado moko sanda. Kí ọwọ́ ogun kó dópin. That the hand of battle come to an end. That the hand of shame come to an end. That the hand of disappointment come to an end. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà ní. Call the name of Jesus. Pé kí Ọlọ́run kó bọ̀ ọ̀rọ̀ sẹ́. Indo yanamakashi keliba. Lè prendo kótayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi rò ó ní òru èní. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi rò ó ní òru èní. That all my shame, ìwọ ìdààmú mi, that all my battle, ìwọ ogun ayé mi, in the name of Jesus, to come to an end. Kó dópin pátápátápátá lónìí. Làtóyà làbàkà santìyàbà. Làkótẹ́rì màṣíntẹ̀lẹ́bùkàbà. Ẹ pe orúkọ Jésù. Làtẹ́dẹ̀kẹ́ torí màṣíkè. Làpẹ́ńdò túkọ̀ súntòlí màkàtà. Orúkọ Jésù, Olúwa, bá mi rò ó lóru èní. Kòdó kàtórí màkàsúndò gàyàbà. Bí orúkọ Jésù. Olúwa, bá mi rò lóru èní. Father, in the name of Jesus, kí ọwọ́ ogun kó parẹ́ nú ayé mi. That the end of the battle be over, that the end of shame be over, that end of disappointment be over your life. Ẹ pe orúkọ Jésù, kí ọ̀run kó bọ̀ ọ̀rọ̀ lónìí. In the name of Jesus, everything that you are going through right now. Dalamaka soto ya gaba gaba gaba. Le prendo ko soto yaba. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá pé orúkọ Olúwa fún mi ní ìsinmi. Olúwa, fún mi ní àlàáfíà. Lord, give me rest and give me peace. Hallelujah. Olúwa, fún mi ní ìsinmi. Olúwa, fún mi ní àlàáfíà.
Lord, give me rest and give me peace. It's two. Can be say àlàáfíà lè jẹ́ healing in your body or peace in your body. Ẹ pé orúkọ Olúwa, fún mi ní ìsinmi. Olúwa, fún mi ní àlàáfíà. Give me that rest. Ìsinmi ní ìsinmi. And give you that good health. Àlàáfíà yẹn. Olúwa, fún mi ní ìsinmi. Ẹ pe orúkọ Olúwa, fún mi ní ìsinmi, kó o sì fún mi ní àlàáfíà. Rest upon that struggle. Rest upon that battle. Rest upon that shame. Ìsinmi ní gbogbo ọ̀nà sẹ́, kó o sì fún mi ní àlàáfíà. A good health in the yababababa, a peace of mind. Ẹ pe orúkọ Jésù kí Olúwa kó yànda ẹ̀ lé ọ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo tó ti ń dààmú, in any area that you have been struggling, tó ti ń pòrúurú ọkàn, in katayabagaba, in any areas of bitterness of heart, Olúwa jọ̀ọ́ dópin lónìí. Ẹ fún mi ní ìsinmi, ẹ sì fún mi ní àlàáfíà. Can you open your heart and begin to pray in the name of Jesus? My Lord and my God, kò tó lè makasa. Olúwa, fún mi ní ìsinmi, kó o sì fún mi ní àlàáfíà. Àmọ́ lánàá kó o gbàdúrà sẹ́. Olúwa, fún mi ní ìsinmi, kó o sì fún mi ní àlàáfíà. Borúkọ Jésù. Olúwa, fún mi ní ìsinmi, kó o sì fún mi ní àlàáfíà. Ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìsinmi. Gbàdúrà kó béèrè fún ìsinmi kó farahàn upon that what you have been trusting God for, upon what you have been believing God in this season. Lórí ohun gbogbo tó ń gba Ọlọ́run gbọ́ fún yẹn, ní orúkọ Jésù, ìwọ ìsinmi farahàn ní gbogbo ọ̀nà fún mi. Ìwọ àlàáfíà farahàn. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fún mi ní ìsinmi. Olúwa, fún mi ní àlàáfíà. Ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìsinmi. Pray for that peace and pray for Toya Nana Makasa. Kadoli mokotoli makasi keli mokotayaba. Lankondo ye makashando roboko shentereba. Olúwa, fún mi ní ìsinmi, kó fún mi ní àlàáfíà. Mọ́nà ńlá ni kó gbàdúrà. Àkókò tó fún ìsinmi mi. Àkókò tó fún àlàáfíà mi. Somebody pray to God. It's time for your peace. It's time for your rest. Pe orúkọ Jésù dáadáa. It's time for your peace. It's time for your rest. Orúkọ Jésù dáadáa. It's time for your peace. It's time for your rest. Somebody lift your voice to God. It's time for your peace. It's time for your rest. Ní orúkọ Jésù, that every struggle, every shame, every disappointment, ìwọ ìdààmú mi lónìí dópin. Ní orúkọ Jésù, gbogbo ìdààmú gbogbo dópin, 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 dópin. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àlàáfíà, ó àlàáfíà, àlàáfíà, ó àlàáfíà, àlàáfíà lèmi ó fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, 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 ó àlàáfíà, àlàáfíà, ó àlàáfíà, bàbá, àlàáfíà lèmi ó fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, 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 ó àlàáfíà, àlàáfíà, ó àlàáfíà, bàbá, àlàáfíà lèmi ó fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún ayé mi. Gbèmí níjà, kó fọwọ́ ìyanu rẹ fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dìde fún ayé mi. Olúwa, gbèmí níjà, kó fi ọwọ́ ìyanu rẹ fún mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù sẹ́. Olúwa, dìde fún ayé mi, kó gbèmí níjà, kó fi ọwọ́ ìyanu rẹ fún mi.
Say, Father, arise, O Lord, concerning my life and fight for me and give me the victory. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, dìde fún ayé mi. Lord, arise for me. Kó gbè mí níjà. To fight for me. Anda yaraba kó sototo kayaba. Kó fi ìsinmi rẹ fún mi. And give me that rest, O God. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù níbi tó wà sẹ́. Olúwa, dìde fún ayé mi. Arise. When God arise, the enemy will scatter. Tí Ọlọ́run bá dìde, gbogbo ọ̀tá rẹ yóò parẹ́ pápátá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde fún ayé mi. Lord, arise for my life. Kó gbè mí níjà, to fight for me. Laparo bàtà kàdàgàbàgàbà. Kó fi ìsinmi rẹ fún mi. And give me that rest, O God. Astanto yanamaka shitele mukata. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù níbi tó wà ní. I want you to call that name of the Lord Jehovah God wherever you are. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Lakoto, the Lord shall arise. Olúwa, dìde kó gbè mí níjà. Arise to fight for me. Èmi náà fẹ́ rí ọmọ bí láyé. I want to have my own children. Laparo bateketi gaba. I want to see my own joy. Èmi náà fẹ́ rí ayọ̀ mi. I want to have that purpose. Mo fẹ́ rí inú òmìnira. I want to walk in that liberty. Mo fẹ́ fi àlàáfíà gbé ayé sẹ́. Ẹ pe orúkọ Jésù ní òru èní tó wà. Olúwa, dìde kó gbè mí níjà. Ìkórè màkàtàlú màsútàyàbà. Olúwa, arise, O God. Dìde, Olúwa, kó gbè mí níjà. Arise to fight for me. Kó o sì fún mi ní ìsinmi mi. And give me that rest. Olúwa, dìde makasa tóli makaba. Arise, O God. Kó gbè mí níjà. Lè pọ́rù bàtó kàtàyàbà. To fight for me. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù. Ohun táyé sọ pé kò lè ṣẹlẹ̀ mọ́. Every impossibility to a man is not possible. To you sometimes is not possible. But to God it is possible. Fún wa ní ìgbà míì ó lè má ṣeé ṣe o fún àwa gangan. But to God is possible. Fún Ọlọ́run ohun gbogbo ní ṣe fún Ọlọ́run. To God all things are possible. To all things probably don't be possible, but to God Almighty all things are possible. Ẹ pe orúkọ Jésù. Daddy, make the impossibility. Ohun táyé sọ kò ṣeé ṣe nínú ayé mi mọ́. What everything that circumstances and the situation of life declare to me that is not possible. Ohun táyé sọ pé kò ṣeé ṣe, Olúwa, ṣe fún mi. Olúwa, dìde ṣe fún mi. Ibi táyé sọ pé ìrànwọ́ ti pin, Olúwa, dìde. Ibi táyé sọ pé ayé sọ pé ó ti parí, Olúwa, gbè mí níjà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ ó ṣeé ṣe. Àwọn náà pe orúkọ Jésù, jẹ́ kí ọ̀rọ̀ ayọ̀ mi bọ̀ sí. Màkàyàrá màkà sóńtòlì màkàpáyàbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ ó ṣeé ṣe. Father, make it possible, O God. Make it possible. The impossibility. Father, make it possible. The impossibility. Father, make it possible. Can you lift your voice and begin to pray? Father, make the impossibility possible. Father, make the impossibility possible. Father, make the impossibility possible. Concerning my life, concerning my dream. In the name of Jesus. Nípa ayé mi, Father, make the impossibility possible. Ní orúkọ Jésù lé ẹ gbàdúrà. The Lord should make the impossibility of your life possible. Ní orúkọ Jésù. Father, make the impossibility of my life possible. Ní orúkọ Jésù. Makaye makasaida. Lokodi makuta konia makasai. Lakurubuku paru patekada. La prondo kusekelebo. Pray to God, the Lord God of heaven, to make the impossibility possible for your life. Ní orúkọ Jésù, ẹ fàyè gbà mí. Father, in the name of Jesus, bí orúkọ Jésù dáadáa, kí ọ̀run kó fi àyè gbà ọ́ lọ́wọ́ to make the impossibility of your life possible today, to make the impossibility of your dream. Ohun táyé rò pé ó ti parí fún mi, ní orúkọ Jésù, ọ̀run dìde bá mi ṣe. Ohun táyé sọ pé ó ti tán fún ayé àwọn ọmọ mi, ó yá, pé orúkọ Jésù, ọ̀run kó dìde kó bọ́ ọ ṣe. Ní orúkọ táyé sọ pé kò sí ọ̀nà mọ́ fún ọ, ní orúkọ Jésù, ask the Lord to make the impossibility possible in this season. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ ó ṣeé ṣe fún àwọn èèyàn yìí. The impossibility of your life, ibi táyé sọ pé ò lè nàró mọ́, ní orúkọ Jésù, ibi táyé sọ pé ò lè dé mọ́, ohun táyé sọ pé ò lè ní mọ́, Wọ́n táyé sọ pé ó ti parí, torí gbogbo gbogbo ní ṣe fún Olódùmarè. Let God make it possible. Your doors open, your doors open in the name of Jesus. Ọ̀nà rẹ kó là, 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 ọ̀nà rẹ kó là. Ìwòsàn rẹ kó fara. Let your healing manifest in the name of Jesus. Your struggle come to an end. Your disappointment come to an end. Your shame come to an end. Ẹ pe orúkọ Jésù. Let it come to an end in the name of Jesus. All your struggle, all your shame in the name of Jesus. Every disappointment of your life, ní orúkọ Jésù, kó dópin lónìí, kó dópin lónìí, kó dópin lónìí, kó dópin lónìí. Lapatataya laparobatakaya leketolimakatayaba. May you begin to see the power of God. Ẹ bẹ̀rẹ̀ sí rí agbára Ọlọ́run. May you begin to see the wonders of God. May you begin to see the glory of God. The battle is over. I here declare this midnight hour to you. Mo wá ní àárọ̀ yìí, mo wá lóru èní. I hear in the name of Jesus, by the mandate of him, by the authority of him, and I declare your battle is over. Ogun rẹ tán lónìí, ogun rẹ tán lónìí, ogun rẹ tán lónìí. Torí Jésù ti gbèjà rẹ jà, ó sì ti borí ogun náà. Ìkòrìmàkó sàté. Your battle is over. Your shame is over. Your disappointment is over. Ní orúkọ Jésù, begin to walk in the liberty of God. Begin to walk in the freedom of God. Bẹ̀rẹ̀ sí rìn nínú ìṣẹ́gun Ọlọ́run. In the liberty of Jehovah God, in the victory of the Lord. Bẹ̀rẹ̀ sí rìn nínú ìṣẹ́gun Olódùmarè. Ayé rẹ gba àtúnṣe. Ayé rẹ gba àtúnṣe. Ayé rẹ gba àtúnṣe. Ó ṣeé ṣe fún ọ. Ó ti dára fún ọ. Ó ti dára fún ọ. In the name of Jesus, I decree your blessing. Let it overflow. Mo sọ nípa ìbùkún rẹ kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí. I decree in the name of Jesus that your womb open. Ilé ọmọ rẹ kó ṣí sílẹ̀. Ìkàdóyà nàmàkàtà lè prendo kukaba. Aṣọ ẹ̀gàn rẹ kó fàyà. Your cloth of shame, let heaven remove it in the name of Jesus. Your cloth of disappointment, remove now, remove now, remove now, now, now. Your cloth of failure, remove now in the name of Jesus. Remove now. Ipapapatokotoya la parobakandayaba le prende ketelebo la prende ketelebo. Your cloth of disappointment, remove now. Your cloth of shame, remove now. The battle is over. Your struggle is over. I hear decree by the mandate of heaven. Go from strength to strength. Go and overtake. Go and recover. Ẹ lọ gbẹ̀tọ́ ayé padà. Ẹ lọ gbarí ayé yín padà. Ní orúkọ Jésù, ìwọ ọ̀nà ó là. Ìwọ ọ̀nà ògo ó là. Ìwọ ọ̀nà àṣeyọrí ó là. Ìwọ ọ̀nà ìbùkún ó là. Ní orúkọ Jésù, open doors for you. Open doors for your life. All what you have been struggling ikatayaba about, all what you have been struggling upon, gbogbo tó ti ń dààmú, ní orúkọ Jésù, I declare by the mandate of heaven, is over, is over, is over. Say it, is over. Say it. Ó parí o, ó parí o, ó parí o, ó tán lónìí, ó tán lónìí. It's over, it's over. In the name of Jesus, it's over. My shame is over. My disappointment is over. Ní orúkọ Jésù, ẹ̀gàn mi dópin. Mo sọ bẹ́ẹ̀ sí ọ lónìí that your shame is over in the name of Jesus. All what you're going to see as of today, gbogbo tó yẹ kó máa rí látòní lọ, begin to experience God's miracle. Gbogbo tí kò bẹ̀ sí ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ kó jẹ́ ìyanu. Ọ̀nà àbáyọ rẹ là ní orúkọ Jésù. Kìtàlì màkọ́rì màkàsáìdà. I decree by the power of the Lord. Mo sọ nípa agbára Ọlọ́run aláyè. Indo yamako parupate. Daniel makasando labakata. And I ask him the kosoto to do it. Kí Olúwa kó ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn nínú ayé rẹ lónìí. Ó sàn, ó gba ìbùkún ní orúkọ Jésù. Ìkàtàyàbà, gbogbo every arrow of darkness, let God send it back to sender. Gbogbo ọfà òkùnkùn kó padà síbi tó ti ń bọ̀. Gbogbo ọfà ọ̀tá kó padà síbi tó ti ń bọ̀ ní orúkọ Jésù. Ọfà òkùnkùn ò ní wọlé ẹ. Ọfà òkùnkùn ò ní wọlé ẹ. Ọfà òkùnkùn ò ní wọlé ẹ. Oníṣẹ́ ibi ò ní jẹ́ fún ọ ní orúkọ Jésù. No evil shall befall you. No evil shall come near your door. In that area that you have been trusting God, níbikíbi tẹ́ ti ń gba Ọlọ́run gbọ́ yẹn, in that very area that you have been believing God to see him at work, ní gbogbo tẹ́ ti ń gba Ọlọ́run gbọ́ pé ah, lórí ọmọ ni, lórí ọkọ ni, concerning my papers, Concerning my life, in every areas of life that you are trusting God for your miracle, may you begin to experience it. May you see it. Ẹ bẹ̀ sí rí ìyanu yẹn. Ìkòtò lè máa kápá yaba. Olúwa kó fà ọ́ lọ́wọ́ sókè. Olúwa kó fa ayé rẹ lọ́wọ́ sókè. Olúwa kó gbé ayé rẹ ró. Ojú ò ní tì ọ́. Ò ní dẹni ẹ̀gàn. Ò ní dẹni yẹ̀yẹ́. Ìbànújẹ́ rẹ dópin lónìí. Ó di ẹni ayọ̀. Ó dẹni ìṣelógo. Ó dẹni ìṣerere. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 I want you to just open your heart and ask the Lord for what you need. Just talk to God. He's able to do all things at all time. God, our God is able to do all things. Ó lè ṣe ohun gbogbo nígbà gbogbo. Just ask him, "Lord, if I can find favor tonight, this morning before you to bless me," is that what your prayer? "Lord, if I can find favor in your sight today," remember, He's here in our midst. Oh, I knew. Oh, thank you, my daddy. Oh, yes. Yes. Oh, thank you. He's here. Hallelujah. Ask him for what you need. Bí lọ́wọ́ tó fẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. I know that he's going to answer you. Mo mọ̀ pé yóò gbọ́ ohùn rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Thank you, my daddy, that you will hearken to the voice of your children. Your children will experience your power. Àwọn èèyàn yìí wọ́n rí agbára rẹ sẹ́. Thank you, Holy Spirit, for the manifestation of your glory. Fún ìyanu ògo rẹ, bàbá. That you people, your people will encounter. Èyí tí ó bá ayé wọn pàdé. Thank you, Lord Jesus. That you kò prada kafelia sirikatalia. Shade makotoli makapradagaba. Go in that blessing of the Lord and return with a great testimony. It is well with you as you are going out today. Let angels of God go ahead of you and clear the way for you. Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ́wọ́ ní àárọ̀ yìí. Mo ní kí áńgẹ́lì Olúwa kó ṣáájú rẹ kó lọ kó pa gbogbo ọ̀nà mọ́. Kí áńgẹ́lì Olúwa kó ṣáájú rẹ. I say it again. Let the angels of the Lord go ahead of you and clear the way for you. Káńgẹ́lì Olúwa kó ṣáájú rẹ lónìí kó pa gbogbo ọ̀nà mọ́. Kó rọ́mọ gbẹ́jọ́ láyé o. Kójú má ṣe tì ọ́. Ìlú mú kó paropate yàdá. Ṣètẹ́lì màkàfàrà kàtàtè. Sòtólì màkàdì màkàpọ̀rọ̀ pàtàyàbà. Kí ẹ̀gàn ní kòtólì màkàsíkèlébò kó dópin lónìí o. Let your shame be over. In Jesus' name, our Lord, we pray. Amen. Somebody, that I say it and I say it clearly. Concerning your papers, that case has been settled. Can you shout hallelujah for that? I'm talking to somebody by God's grace. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run mò ń bẹ́ nìkan sọ̀rọ̀. Concerning that papers, can you shout hallelujah? Mo fẹ́ kó kọ̀ kí hallelujah yẹn nípa ìwọ̀nà ọ̀rọ̀ ìwé ìgbélu ẹ̀ yẹn. Mo fẹ́ kó kí hallelujah dáadáa. Má worry, ẹ̀yàn tó ń ké fún yẹn gan yóò di mímọ̀ fún ọ. Kí hallelujah lórí ọ̀rọ̀ ìwé ìgbélu yẹn bí Olúwa àwọn ọmọ ogun tí wí ni mò ń sọ fún ọ yẹn o. Àìlè makosta kórìmà táìlì màkàfáìlà lórí lókòtólì màkàsíkàtàlìà lórí ọ̀rọ̀ ìwé ìgbélu ẹ̀, concerning that paper, bí Olúwa àwọn ọmọ ogun tí ń sọ fún mi mò ń sọ fún ẹ yẹn o. Bẹ́ẹ̀ kó kí hallelujah. That case has been settled. Ó ti ní ìyanjú, bẹ́ẹ̀ ni ó sì wá rí bó ṣe níyànjú. Mo sọ pé ó níyànjú yẹn ni ó ní ìyànjú yẹn. It has been settled. Glorify the name of the Lord. In Jesus' name we pray. Amen. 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 Ayọ̀ rẹ yóò pọ̀ rẹpẹtẹ. Ayọ̀ rẹ yóò pọ̀ rẹpẹtẹ. Ayọ̀ rẹ yóò di púpọ̀. Your joy will multiply. Your joy will multiply. Your joy will multiply. Ayọ̀ rẹ yóò pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for being here tonight or this morning, wherever you want to say. Stay blessed and stay secure. That water is covered by the blood of Jesus. As you drink it, receive your healing and receive your breakthrough in the name of Jesus.
In Jesus' name we pray. I don't know anyone. I begin to see like ejection and like even as I want to close, I pray hospital. I don't know why I'm seeing the ejection. I don't know whether you postpone. So I don't know. I'm just saying my own. Hallelujah. Is anyone in the hospital? I pray let there be healing. Is anyone going for, let there be healing, God. Is anyone want to take injection? Let there be healing, Jehovah God. In the let everything in the name of Jesus be well in the name of Jesus. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 Stay blessed. God bless you. God bless you. God bless you. God bless you. Thank you for being here. Bye bye. Olúwa wípé tèmi ti dayọ̀. Bẹ́ẹ̀ ni. Jésù.